Alu bobo. Wa je pa bi ti lɛ.
No, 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 no.
Subhanallah, sannu.
Wetin be this? Wetin be this?
Alu bobo. Wa je pa bi ti lɛ.
Arsenal lead Real Madrid by a goal to nil.
Alu bobo. Wa je pa bi ti lɛ.
Madness.
Alu bobo. Wa je pa bi ti lɛ.